Aláròye máa wí o.
Ó tán, èyí ni ohun tí adájọ́ ní kí wọ́n ṣe fọ́mọ Mohbad. Adájọ́ ilé-ẹjọ́ gíga nípìnlẹ̀ Èkó tó wà ní Ìkòròdú ti pàṣẹ pé kí Wùnmí, ìyàwó Mohbad, ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ oríṣìí mẹ́ta fún Liam láti lè mọ bàbá ọmọ gan-an. Ìdájọ́ yìí wáyé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye tó wáyé lẹ́yìn tí Mohbad ti kú tán lórí ọ̀rọ̀ ẹni tí Wùnmí bí Liam fún. Nígbà tí bàbá tó bí Mohbad, Ọ̀gbẹ́ni Joseph Aloba, àti agbẹjọ́rò rẹ̀, Amòfin Ọládàyọ̀ Ògúngbè, farahàn ní kóòtù. Ògúngbè ṣàlàyé pé lóòótọ́ ni kóòtù ti kọ́kọ́ fọwọ́ sí ọsibítù àyẹ̀wò ẹ̀jẹ̀ kan, ṣùgbọ́n ẹni tí kóòtù yàn láti ṣàmójútó ìgbésẹ̀ náà sọ pé ọsibítù yìí kò ní irinṣẹ́ láti ṣe irú rẹ̀. Ó ní èyí ló tún mú ìmọ̀ràn wá nípa ọsibítù tó dáńgájíá tí wọ́n lè lọ fún àyẹ̀wò ẹ̀jẹ̀ yìí, tí àwọn sì fi tó kóòtù létí. Ìdí nìyí tí kóòtù fi pinnu wípé láti lè jẹ́ kí àyẹ̀wò náà dúró re kó sì jẹ́ ìtẹ́wọ́gbà lójú gbogbo ará ìlú, ó dára kí wọ́n mú ọsibítù oríṣìí mẹ́ta lókè òkun. Ó ní yóò rọrùn láti tètè mọ ibi tí màkàrúrù bá wà tí èsì kan bá yàtọ̀ sí èkejì láàrin àwọn àyẹ̀wò mẹ́tẹ̀ẹ̀ta, nítorí èsì mẹ́tẹ̀ẹ̀ta gbọ́dọ̀ bá ara wọn mu. Adájọ́ sọ fún àwọn ìgbìmọ̀ agbẹjọ́rò bàbá Mohbad láti dábàá ọsibítù mẹ́ta fún àyẹ̀wò náà lókè òkun, kí àwọn agbẹjọ́rò Wùnmí náà sì dárúkọ ọsibítù mẹ́ta lókè òkun. Ó ní ilé-ẹjọ́ yóò mú ọ̀kọ̀ọ̀kan lára àwọn tí wọ́n bá dábàá, tí kóòtù yóò sì fún wọn lórúkọ ẹ̀kẹta láti má ṣe lè fààyè gba màgòmágó nínú ètò náà. Amòfin Ògúngbè ṣàlàyé lẹ́yìn ìdájọ́ yìí pé àwọn fara mọ́ ìdájọ́ yìí nítorí nǹkan tí àwọn ti ń béèrè láti ìbẹ̀rẹ̀ ẹjọ́ nìyẹn, ó sì fi hàn pé àwọn kò lẹ́bọ lẹ́rù. Ó ní abala méjèèjì ni yóò jókòó lọ́jọ́ tí wọ́n bá fẹ́ẹ́ gba nǹkan tí wọ́n fẹ́ẹ́ lò láti rí wípé àkóyawọ́ wà. Bákan náà ni Ọ̀gbẹ́ni Alọ́ba sọ wípé òun fara mọ́ nǹkan tí ilé-ẹjọ́ sọ yìí. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 ní Mohbad, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìléríolúwà Alọ́ba, jáde láyé. Lẹ́yìn tí wọ́n sìnkú rẹ̀ ni wọ́n wú u padà lọ́jọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2023 láti ṣèwádìí ikú tó pa á. Látìgbà náà ni onírúurú awuyewuye ti ń lọ lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀ Liam àti dúkìá rẹ̀. Bí ìyàwó rẹ̀ Wùnmí ṣe ń bu ẹnu àtẹ́ lu bí bàbá náà ṣe ń sọ wípé ọmọ tó bí yìí ọmọ àlè ni, bẹ́ẹ̀ ni bàbá náà sọ wípé àfìgbà tóun bá rí èsì àyẹ̀wò ẹ̀jẹ̀ kóun tó gbà pé Liam ní ọmọ ọmọ òun. Ọ̀pọ̀ ìgbà tí wọ́n ti ń pòyì kóòtù lórí ọ̀rọ̀ yìí, bàbá Mohbad sì sọ wípé ó dìgbà tó bá tó yanjú kí wọ́n tó padà sin òkú Mohbad. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.